Ṣẹlẹ̀. Kí mo sọ? Mo ní ó ti ṣẹlẹ̀ o. Hey, ohun tá à ń wí láti jọ́ yìí, ó ti padà wá ṣẹlẹ̀. Ṣèbí ńgbà tá à ń sọ ńgbà yóò dàbí pa àmọ̀ kan tá à ń sọ. Mo ló ti ṣẹlẹ̀ báyìí nìsín, ó ti délẹ̀. Kọ́lọ́mọ pọ́nmu ẹ̀, kọ́lọ́mọ gbọ́mu ẹ̀ pọ̀n báyìí. Ẹ ṣe rí, ṣèbí ti Kẹ́nyà la ṣèrí tá à ń sọ. Àwọn tí Nàìjíríà kan ti ṣe kí ni, wọ́n ti yarí tán pé tí epo kò bá di ₦100 per litre, àwọn ò ní ṣe kí ni, àwọn ò ní kó gbá wọlé. End bad government. Ṣe máa sọ ń gbà yẹn, á dàbí pa ń sọ̀sọ̀kúsọ, kò tí ì dùn yín tó di orí kókó ni. Ẹ́ ní ìsìn báyìí, ó ti wá dórí kókó, ó ti dé orí ẹ̀gúnṣe tán àti yọ. À ń sọ ńgbà náà ìpè ọmọ Nàìjà, ìjọ wo lẹ́yìn náà tó fẹ́ dìde? Ìjọ wo tó lẹ fẹ́ tó fẹ́ stop suffering and smiling? Ẹ wo, ìmọ̀ play audio kan fún wa kẹ́ ẹ gbọ́ nísìn. Ẹ mọ̀ yìí pé ìwọ ọmọ Nàìjíríà, ẹ̀yin gan ṣe kí ni, ẹ ti dìde tán. Ẹ má jẹ́ kán jẹ yín máyé. Ẹ má jẹ́ kán lọ máa wo owó tó yẹ kán fi máa sustain ìlú, kán máa fi ra nǹkan síra wọn lọ́rùn. Ẹ bẹ́ẹ̀ rí nǹkan táwọn ti Kẹ́ńyà ṣe ni. Private jet God president wọn, àwọn ọmọ Kẹ́ńyà ṣe kí ni, wọ́n dáná sun dànù dànù. Wọ́n ní nígbà tó ti ń tẹ̀lé ń pass bill tí ó yẹ kó máa pass, ó mi pé wọ́n tó ti débẹ̀ tó ti lóṣù mélòó kan, bíi ti Tinubu tó débẹ̀ tó jẹ́ pé kò tí ì lóṣù 3 tó sáré ṣe epo wọn, epo wọn, wọn mú wálẹ̀, gbogbo nǹkan wọn, kò sí nǹkan kan tó wálẹ̀ nu wọn. Báwọn ẹ ṣe ni ẹ ìwọ tó ṣẹ̀ dé orí president tó ti lóṣù mélòó kan tó ti sáré pass bill kan tí ó yẹ kó máa pass, wọ́n ṣe kí ni, wọ́n ní ó yá kó step down. Wọ́n kọ́ sọ fún pé ó yá, bill tó pass yẹ kó lọ cancel ẹ̀. Nígbà tó cancel ẹ̀ tó, wọ́n wá sọ pé irú ẹni tó ń ṣe irú bó ṣìṣe máa gbóríṣiríṣi míì jáde. Wọ́n yẹ sọ kí ni, wọ́n ní kó step down. Now private jet ẹ̀, wọ́n ti lọ burn ẹ̀, wọ́n ti lọ dáná sun. Ẹ̀yàn ọmọ Nàìjíríà, ó tún ti ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ àwọn ọmọ Nàìjíríà kan ní ìsàwọn náà kan ti wá dé, wọ́n ti wá dìde báyìí. Ṣebí kékeré ní tìyẹn. Ṣé wọ́n sọ gbọ̀ngàn pé kẹsẹ̀kẹsẹ̀ lẹ́rí kàṣàkàṣà, bàbá ṣe kìsìkìsì, bàbá kìsìkìsì ṣì ń bọ̀ náà. Bàbá kìsìkìsì báyìí nìsín, ó ti wá dé. Ẹ jẹ́ kí kájọ wá gbọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ. Wò ó, nǹkan tí mo ti máa ń tẹnumọ́ fún yín pé ìwọ tó bá láyẹta má bọ́ ta, ìwọ tó bá ní onídè má bọ́ ta, ìwọ tó bá ní ìfúnpá má bọ́ ta. Gbogbo ẹ̀ láti máa sọ fún yín. Wò ó, ó ti wá dójú ẹ̀ gan nísìn. Ó ti ṣe kí ni, ó ti dójú ajá, ó ti dójú ajá ń ṣẹ̀jẹ̀. Ẹ yẹ wá gbọ́. Ẹ máa gbọ́ o.
Anybody tackle anybody.
Tàbí o.
Gbọ́ latest kò jẹ́ kó go viral, kó share.
Máa ṣí ẹ̀ pa.
À ń plan bá a ṣe fẹ́ protest ní next month.
O ṣe ń gbọ́?
Gbọ́ latest dáadáa.
Ẹ má béèrè date lọ́wọ́ mi o.
Tí mo fẹ́ sọ yìí, o
Tẹ bá ti rí wọn, ẹ má bínú, ẹ má béèrè date lọ́wọ́ mi. Tẹ bá ti rí wọn, kẹ́ ṣe kí ni, kẹ́ ẹ join wọn. Tẹ bá dẹ̀ ti join wọn, kó o make sure pé o ti ní gbogbo nǹkan tó yẹ kó o fi di ara, because àfẹ́ gbọ́ pé yẹn wọ́n kàn yìnbọn fún pín. No, àfẹ́ gbọ́ yẹn mọ́. Ẹ má máa gbọ́ lọ.
Má jẹ́ kọ́kọ́ pa ẹ́ dànù.
Ẹ jẹ́ dá padà díẹ̀ sẹ́yìn, ẹ jẹ́ dá padà.
Tackle anybody, tackle anybody.
Ẹ sọ fún wọn o.
Gbọ́ latest kò jẹ́ kó go viral, kó share. À ń plan bá a ṣe fẹ́ protest ní next month. Gbọ́ latest dáadáa. Nǹkan tí mo fẹ́ sọ yìí, o gbọ́dọ̀ gbọ́, nítorí tó o bá lọ ṣe é, Ọlọ́run má jẹ́ kọ́kọ́ pa ẹ́ dànù.
Àbí o.
Gbọ́ latest kó o jẹ́ kó go viral, kó dẹ̀ share.
Ẹ bá wa sọ fún wọn o.
Tó o bá fẹ́ bá wa ṣe protest yẹn ní next month, o gbọ́dọ̀ lọ lo ìfúnpá.
Ṣé ò ń gbọ́?
Bàǹtẹ́.
Ṣé ò ń gbọ́?
Ayẹta kógùn márùn.
Ẹ má bínú, ọ̀rọ̀ aṣíèrè ló máa ń yàtọ̀. Mo ní ọ̀rọ̀ aṣíèrè òun ló máa ṣe kí ni, ó máa ń yàtọ̀. Kí ni mo máa ń sọ ńgbà yẹn? Mi máa ń sọ fún yín pé sí àní ẹ̀yìn gan ló dirọ̀, ọ̀rọ̀ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò gba dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́, kò gba mẹ́mẹ́mẹ́mẹ́. Ẹ̀yin gan ṣe kí ni, ẹ̀yin gan dira yín gan ni. Tíwájú tinú, tíwájú tẹ̀yìn ni gbogbo yín gan máa ṣe kí ni, ẹ̀yin gan máa dì tán ni. Ṣe àti gbọ́dọ̀ tẹ́ni sọ? Ó ní tó o bá fẹ́ tẹ̀lé wa lọ ṣe protest, kó o make sure pé kí ni, o dira. Tó o bá ti dira pé o láyẹta, ò ní gbogbo tó jẹ́ pé tó máa fi tear gas ṣiṣẹ́, kò ní rún ẹ̀ gbogbo ẹ̀. Tó o bá ti lọ́wọ́ make sure pé má tẹ̀lé àwọn. Yes, ojú ajá ń ṣẹ̀jẹ̀. Ẹ àkàndé máa dúró kó máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wà á lé wọn á pa ẹ́, ó jáde wọn á pa ẹ́, ó lọ sẹ́ni ìwẹ̀ wọn á pa ẹ́. Kí wá láǹfààní, kí wá ìgbáwọ̀ ní má kó wà ní ikú. Má kókò dẹ̀ ṣe kí ni, kò kí ń jọyè lè bàbá ẹ̀.
Ṣe bá ń sọ ń gbà yẹn pé a ní ẹ lọ dí rádà mi pé sọkúsọ là ń sọ. Ẹlòmíà gbé Kírísítẹ́nì lórí báyìí bí a ṣe èrè, àgbẹ̀ mùsùlùmí lórí bí a ṣe àtúntò tó ti ń gbàdúrà, tó ti ń lọ sí mọ́ṣáláṣí, tó ti ń lọ sí ṣọ́ọ̀ṣì, mélòó ló gan tó ti yí padà nínú ayé ẹ? Ẹni ká yára wa ní brain now. Àwọn pásítọ̀ tó ń sọ pé kẹ́yìn máa lo kinní kan, kẹ́ máa lo bákan, ẹ̀yìn òrí pé mọ́tò bullet proof làwọn ń lò ní ẹ̀rí yẹ bodyguard tó ń tẹ̀lé wọn ní kí nìyẹn? Nígbà táwọn ní bodyguard táwọn ń sanwó fún tó ń lo mọ́tò bullet proof, ẹ̀yìn tẹ̀lé ní bodyguard, tẹ́ni mọ́tò bullet, tẹ́ni bullet proof tẹ́lẹ̀ máa wọ̀ àbí kinní kan, kí ló tẹ́yìn ò ṣe bullet proof ti ìbílẹ̀ tiwa tẹ́yìn ò lè ṣe? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe? Ẹ máa gbọ́ nìṣó.
Fẹ́ fi kí gbogbo ẹ̀ má ṣiṣẹ́ lára ẹ̀. Tó o bá ti ní nǹkan ní ọjọ́ protest yẹn, má jáde.
Má bọ́ta.
Tó o bá ti ní bàǹtẹ́, ìbàdí, ayẹta, ẹ̀ kọ́fí tear gas tó má ṣiṣẹ́ lára ẹ̀, o ò gbọ́dọ̀ jáde. Nítorí tó bá jáde, wọ́n máa ní kó pa ẹ́.
Bẹ́ẹ̀ ni bá ṣe ṣe nígbà EndSARS.
A gbọ́dọ̀ má protest nítorí pé kí ni, Nàìjíríà yìí ti le jù ká má jáde lọ.
Ó pọ̀.
Next month on the 1 to 10, protest yẹn máa go.
Ṣé ń gbọ́? Next month, the 1 to 10.
Ṣe oògùn sára ẹ, tó bá ti yìnbọn fún ẹ, ẹni tó kọjú bọ́ sí ẹ kọ́ wẹ̀ yọ dànù.
Àwa dá fún yín o.
Tó bá ti fi tear gas, kó jẹ́ pé àwọn gangan.
Ẹ á dá fún yín. Ẹ má bínú pé mo ń ṣe pause and play ní. Bẹ́ẹ̀ ni, pause and play làwọn máa ṣe. Tó jẹ́ pé mo ti máa ṣe lọ́rọ̀, mo ti máa sọ́gbọ̀n yẹn pé tẹ́lẹ̀ àwọn pípì ìbá ṣe kí ni àní tó bá yìnbọn fún yín gan, kó má ràn yín, kó ṣe kí ni, kó jò láti dàbí kó ràn wọ́n, kó ṣe ní tìbẹ́, kó máa back to sender fúnra wọn náà máa sá kúrò bẹ́ẹ̀ wọ́n bí ìyá wọn dá. Àfọwọ́ kọ̀ọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ nínú wọn tó bá jẹ́ pé kíní ni kò ní ràn, ṣùgbọ́n mélòó nínú wọn ló ń ṣe nǹkan wọn máa pọ̀. Àbọ̀rọ̀ bóyá jọ ti EndSARS, àní tí EndSARS ń gbà yẹn mò ń jọ mi lójú báyìí ni máa yẹn flag àwọn boy, àwọn youth yẹn, flag Nàìjíríà ló dìmú títí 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 báyìí tó fi kú. Ṣé gbogbo wọn ò rí ni? Ó tún kú tó sílẹ̀ lẹ̀, flag Nàìjíríà yẹn kò filẹ̀. You are not saying we are the leaders of tomorrow, tomorrow is going to good, Nigeria is going to better. Who told you that Nigeria is going to better? It's going to be worse and worse. Tí wọ́n jẹ́ yẹn lẹ́fẹ̀ẹ́ sọ. You that you are still sitting down one Nigeria, wo àsìkò tí tó tó máa dìde. Sọ́ni gbogbo ẹ̀yin senator, gbogbo ẹ̀yin House of Rep kọ̀ọ̀kan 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 tílé yín wọ́n tó sì wò ó, àánú yín ṣe mí. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ. Ṣèbẹ́ ti rí bọ́ ṣe burn Kenya president, bọ́ ṣe burn private jet ẹ̀, bọ́ ṣe burn private jet ẹ̀, right? Ẹ ti rí wo tí Nàìjíríà máa ṣe kí ni, ó máa worst jù yẹn lọ. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Tí àgàsẹ̀ máa fi lójú pa. Wọ́n á lè mọ̀ wèrè tó ṣe fún ọ ní Liberia tí àwọn olórí Liberia ló ń jẹun nínú igbó la máa tí wọ́n máa lé.
Kenya ló fẹ́ sọ.
Nítorí pé tógun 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 la máa fi ṣe protest tẹ́lẹ̀.
God bless you.
Kì í ṣe lè tẹ pa wá ní EndSARS.
God bless you.
Ìbọn tán táwọn àmì níwọ̀n mẹ́rin tó ṣe.
Imagine nǹkan tó ń sọ nìyẹn. Àní ẹ má dìde tógun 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 tógun. Bẹ́ẹ̀ ni nǹkan téèyàn bá ń ṣe tó ti ń ṣe ní physical tí ò ṣiṣẹ́, why can't you use spiritual and fight it? Okay, why can't you use spiritual and fight it? Ṣé ẹ ti gbọ́? Ó ní kó má dàbí ìgbà tí EndSARS, ẹ pa wọ́n tó, ẹ tún gbókun wọn lọ. Dèní díẹ̀ ní àwọn ẹlòmíì òrókun wọn. Ṣé yẹn tẹ̀lá tún sọ ni tí iléeṣẹ́ Sunday Igboho tán lọ́ngbà yẹn, wọn àti ìgbókun àwọn méjèèjì lẹ̀ gbàdí sí wọn, ìgbókun wọn lẹ̀. And you are calling them, you are saying one Nigeria, you are saying Nigeria is going to better, you are saying rubbish in your mouth. Ṣáyé náà ti gbọ́? Kẹ́ ẹ dìde, kẹ́ ẹ dìde tógún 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 tógún. Kì í ṣe ohun àwọn oògùn kéékèèké, àwọn oògùn kéékèèké tó fi ń múyàwó níyàwó mọ́lẹ̀ yẹn, àwọn òrùka tó fi ń gbàyàwó níyàwó yẹn ẹ́, àtàwọn tó ń tọ́lá tó fi ń báwọn èèyàn sọ̀rọ̀ ẹ, kí ló mú ẹ tó change ẹ̀ fúnra rẹ̀, kó o change ẹ̀, kó o fi gbára ẹ là, kí àwọn ọmọ ẹ má bàa jẹyà lọ́jọ́ iwájú ẹ? Ẹ máa gbọ́ lọ.
Eléyìí tógun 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 tógun, tẹbi tẹbi, tíángà táǹgà, tí wèrè tí wèrè, Torí ibú torí la máa fi jáde tán.
Tí wèrè. Bẹ́ẹ̀ ni, tó o bá ní wèrè, wàláì, tó o bá ṣe wèrè, o ò lè ṣe kí ni, o ò lè bá Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì bá fagbá gàgà bẹ́ẹ̀ lọ ṣe máa sọ Yorùbá yẹn. Ṣùgbọ́n tí wọ́n gan bá dira tọ́ tó, tí wọ́n gan yá wèrè tí wọ́n lọ́rùn, kọ́ bẹ̀rẹ̀ protest yẹn lásán, káwọn náà ti kán ti kóra wọn dé, wọ́n ti débi ti EndSARS, wọ́n tún ti gbé mọ́tò tó fi wọn máa park wọn lẹ̀.
Kán gbé mọ́tò gan dé gan, kí mọ́tò wọn kọ́kọ́ knock náà. Wọ́n yìnbọn gan kọ́kọ́, yìnbọn kọ́kọ́ lọ pa ẹni tó yìnbọn náà. Tí tẹ́nìkan yìnbọn, ẹnìkejì yìnbọn, ẹnìkẹta yìnbọn, ẹnìkẹta yìnbọn, kọ́ ni pé ìbọn yẹn kọ́kọ́ ó ṣe kọ́ ni ìbọn yẹn kọ́kọ́ para wọn náà. Wọ́n á sún sẹ́yìn fún yín ni. Kò sí anybody tó máa fẹ́ lọ kojú wọn níbo. Wọ́n á ṣe kí ni? Wọ́n á sún sẹ́yìn fún yín ni. Wọ́n padà surrender ni. Ṣé yín náà ń gbọ́ báyìí? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa jókòó rè? Wọ́n kó bí 90 million, 90 billion abẹ́lò náà kó fún wọn kó lọ fi ṣe EndSARS, I mean, kí wọ́n lọ fi máa lọ sí àjì tí ò kàn government. Wọ́n máa fẹ́ renovate kọ́ lásán, ẹ wá dúró billions tó ń gbà. Àwọn senators, ẹ wá dúró owó tó fi change wardrobe wọn every month. Ẹ wá dúró salary tó ń gbà. Iṣẹ́ wo náà ṣe? Nothing. Ibo náà ti ń rówó? Gbogbo resources wa, gbogbo nǹkan wa pátápátá, gbogbo ẹ̀ ló ń tà. Wọ́n máa ti ta, wọ́n á pín owó wọn lọ tí wọ́n fẹ́ fowó sanwó ilé, wọ́n fẹ́ fowó sanwó ilé. At the end of the day, àwọn mẹ̀kúnnù ló máa jẹ yá ẹ̀. Wọ́n tún wá ṣe débi pé wọ́n tún wá febi pa aráàlú, débi pé wọ́n wá febi pa wọ́n títí di 4 years. After 4 years, wọ́n tún wá tún fi ₦100 dùn wọ́n lógún. Ìgbà yẹn náà wọ́n máa ya náà wọ́n máa tẹ́ picture wọn sí ara gàrí. Wọ́n tún wọ́n máa gbé fún wọn pé kí wọ́n máa jẹ́, kó tún lè dìbò fún wọn, isn't it? Wọ́n á tún dìbò gbé wọn fún wọn tán. After 4 years, wọ́n tún ṣe kí wọ́n tún lọ. Ṣé kò yẹ kó rí wá ti pé ni láti yọ ọdún tán lo the same method fún wa láti yọ ọdún? Kò yẹ kó rí wá ti pé ni? But nobody want to come outside, nobody want to voice out, nobody want to die, nobody want to do this. Now it's time for you to do this. It's time for you guys to do it. It's time for you to wake up. Ẹ wo bó ṣe ṣe ní Kenya. Still now they are still protesting. They have not stopped their protest. Wọ́n ṣe protest lọ́wọ́. Ẹ wo how many days wọ́n ti bẹ̀rẹ̀, how many days wọ́n bẹ̀rẹ̀ EndSARS. Wọ́n ti dé wí pa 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 báyìí. Kálukú ti ṣe kí ni? Wọ́n ti kó, kálukú ti yà kó gbá wọlé. Dé sí wọn gbókù àwọn ọmọ yẹn, àwọn púpù yẹn lẹ̀. Wọ́n ní kò sí anybody tó pa. Kò tó jẹ́ pé satellite gan gbé worldwide lórí ìgbà náà. Wọ́n ní wọ́n pẹ́ anybody. Now, ṣé ká wá máa jókòó kó máa pa wá tán lẹ́yọ kọ̀ọ̀kan ni, àbí ká wulẹ̀ dìde? Èmi máa ń tẹnu mọ́ fún wa pé ẹni tó máa pa ló máa pa, ẹni tó bá máa kú ló máa kú. You think the woman is just saying bóyá ó dájú ló jẹ́ pé no, kì í ṣe pa dájú. Ẹni tó bá máa pa ló máa pa, ẹni tó bá máa kú ló máa kú. Àwọn ọmọ ẹ̀, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa jèrè ẹ̀ lọ́jọ́ iwájú. Wọn ní ṣépè fún òkú wọn lọ́jọ́ iwájú. Ṣé mo parọ́ ni? Now, ẹ jáde, wọ́n ń pa yín. Ẹ lọ sóko, wọ́n ń pa yín. Ẹ fẹ́ lọ ra nǹkan, wọ́n á jí yín gbé. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa gbóríṣiríṣi owó lọ́wọ́ yín. Ẹ lè sùn kẹ́ dúdú méjèèjì kẹ́ fi sùn. Tẹ bá máa sùn gan, ẹ lajú kan ni. Ní ìsìn, àwọn èèyàn kò tẹ wá sùn mọ́. 20 marathon marathon lọ́ fi àdúgbò wọn ṣe fún ìṣòro, lọ́ fi ṣe vigilante ìpè kọ́ má bàa kọ́ má sùn, káwọn pípé kọ́ má wọlé tó wọn wá. So why tó jẹ́ pé wàá fi wá ṣe protest, tó jẹ́ pé àwọn ọba tó bá máa kú kú, káwọn yòókù ṣe kíni, ká dẹ̀ gbà nǹkan tó yẹ ká gbà, kí kálukú ṣe kíni, kálukú bá tiẹ̀ lọ. You think we are playing? Hmm? Kò tí ì dojú ẹ̀ ní ìsìn bó ti ṣe kíni, ó ti dojú ẹ̀. Ní ìsìn bó ti ṣe kíni, ó ti wá ṣẹlẹ̀, ó ti wá dojú hùn, ẹ̀gún ti dojú hùn láti ṣe kíni, láti yọ. Nígbà tá à ń sọ ńgbà náà, mò ń rí protest kan gbà kan, mo ní jẹ̀kọ̀jẹ̀kọ̀ ní protest eléyìí. Ẹ rí pé wọn ti ẹ̀ dá wọn láàmú, wọn ti ẹ̀ ṣe kankan fún wọn kàn rárá wọn ni. Let's start the protest and say it on Yorùbá Nation. We see how these people will come outside for you. Ṣé bọ́ọ̀nà ẹ̀ náà gbọ́n yẹn? Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ dira. Mo ti máa ń sọ kíní láti maybe láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ channel jíṣẹ́, mo ti máa sọ pé Ọlọ́run lòun ò kájò náà, Ọlọ́run ò kájò. The more tó bá ti fi ṣèkà, the more tó bá ti sọ pé ọmọ ẹnì kejì máa jà kó má dà, ṣùgbọ́n pé òfin protect ara, òfin protect ìlú ẹ̀ wá, you have to do it. If you don't do it, they will kill you. Ah, ẹ má bínú àti lọ sí òyìnbó sí pam. If you don't do it, they will find you. Àbẹ̀rẹ̀ bóyá mo ń ṣeré ni náà, ó ti dójú ẹ̀ nísìn. Ẹ wo àwọn youth wa. Mo rí bàbá kan, ó gbẹ látòkè délẹ̀, ó tún sọ pé òun ló ní gángan, òun ní àdúgbò. Mo ní à ebi ti pẹ́ lómi, because mélòó ni wọn ló fẹ́ jalè? Kò sẹ́ni tó fẹ́ kú, wọn fẹ́ jalè. So it's better for you guys to come outside and protest and dira and dira gidi gan. Tí ọ̀tá wọn kan bá rí yín gan, the first day, second day, tán ní pé àwọn people yìí kò mú ní kékeré kékeré. Then tó bá ti ń ṣe protest, ẹ má ṣe nígbà tí ẹsẹ̀ tó ń pa màálù fún ọ. No, No màálù, nothing, nothing. You can just be going your house, eat your food, come outside again. No what? No màálù to eat, because màálù yẹn gan, they have already do something on it. Ká sọ tọrọ fúnra wa. Òun ló jẹ́ káwọn míì níyè nínú. Ṣé mo parọ́ ni? The secret have already leaked out how many years ago that this màálù they are doing is something, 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 something under it. Àbẹ́yìn ò rí pé tán lóun tó máa pa màálù wọn, ẹ̀rí pọ́n wọn náà máa ń pa èèyàn, ń fi èèyàn, wọ́n fi ẹranko dípò ẹ̀mí èèyàn. Ẹ̀já gbọ́n tó kù. We are saying in that one day, one day, one day, one day, Nigeria government máa ṣe bí pọ́n máa họ́ bó. Àná máa ṣe débi pọ́n máa họ́ bó. Ṣé wọ́n ti wá họ́ bó? Wàhálà wọ́n họ́ bó gbogbo ara ni. Let's continue. Let me just go back for you guys again so that you can see, you can hear very well. You think we are playing? You think we are playing? You think we are joking? We are not joking here. We are not playing here. Enough is enough. The kill, the here is too much. Wọ́n sọ àwọn ọmọdé aláìní bàbá, nobody is going to take care of them. Wọ́n sọ àwọn obìnrin di opó. Wọ́n sọ àwọn ọkùnrin di tí ò níyàwó mọ́. Wọ́n bà life ẹlòmíì jẹ́. Tẹ bá pàdé ẹlòmíì ní street tó bá sọ life ẹ̀ fún yẹn, bẹ́ẹ̀ máa bọ́ mi lójú ni. Wà á wò pé yé, ṣé Nàìjíríà náà nìkan wà? Ṣé Nàìjíríà náà ló ti ń bọ ọdún nǹkan báyìí mọ́ra? Ẹ jẹ́ ń dá padà fún yín. Kẹ́ ẹ tún wá tún gbọ́. Kẹ́ ẹ tún wá ṣe kìnìún, kẹ́ ẹ tún wá tún gbọ́. Ẹ má béèrè date lọ́wọ́ mi o. Tí ẹ bá ti farabalẹ̀ gbọ́ date, better kẹ́ farabalẹ̀ kẹ́ ṣe kìnìún, kẹ́ ẹ gbọ́ date tó fẹ́ ṣe. I won't say it out. Let's start again.
Tackle anybody. Tackle anybody.
Àbí o.
Gbọ́ latest kò jẹ́ kó go viral, kó share.
End bad government. Ó ní.
Our plan bá a ṣe fẹ́ protest ní next month. Gbọ́ latest dáadáa. Nǹkan tí mo fẹ́ sọ yìí, o gbọ́dọ̀ gbọ́, nítorí tó o bá lọ ṣe é, Ọlọ́run má jẹ́ kọ́kọ́ pa ẹ́ dànù.
Àbí o. Àwọn tẹ̀ tí ń pa wọ́n, ṣàn ti pa wọ́n tẹ́lẹ̀ náà ni.
Gbọ́ latest, kó o jẹ́ kó go viral, kó o dẹ̀ share. Tó o bá fẹ́ bá wa ṣe protest yẹn ní next month, o gbọ́dọ̀ lọ lo ìfúnpá, ìbàdí, bàǹtẹ́, ayẹta, kógùn márùn tí àgàsọ́ bá fẹ́ fi kí gbogbo ẹ̀ má ṣiṣẹ́ lára ẹ̀. Tó o bá ti ní nǹkan ní ọjọ́ protest yẹn, má jáde. Tó o bá ti ní bàǹtẹ́, ìbàdí, ayẹta, ẹ̀ẹ̀kan fi tear gas kó má ṣiṣẹ́ lára ẹ̀, o ò gbọ́dọ̀ jáde, nítorí tó bá jáde, wọ́n máa ní kó pa ẹ́.
Bẹ́ẹ̀ ni, ìṣirọ́ ń bẹ̀.
A gbọ́dọ̀ má protest nítorí pé kí ni, Nàìjíríà yìí ti le jù ká má jáde lọ. Next month on the 1 to 10, protest yẹn máa go viral gan.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n lọ ṣe oògùn sára ẹ. Tó bá ti yìnbọn fún ẹ, ẹni tó kọjú bọ́ sí ẹ, kọ́wọ́ ẹ̀ yọ dànù.
Àbí o.
Tó bá ti fi tear gas, kó jẹ́ pé àwọn gangan ni tear gas ẹ máa fi lójú pa.
Ẹbí wọn o.
Wọ́n á lè mọ̀ wèrè tó ṣe fún ọ ní Liberia tí àwọn olórí Liberia ló ń jẹun nínú igbó la máa tí wọ́n máa le jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ń gbọ́?
Nítorí pé tógun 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 la máa fi ṣe protest tẹ́lẹ̀. Kì í ṣe léyìí tẹ́ pa wá ní EndSARS, tẹ́ ẹ yìnbọn tán, táwọn àmì níwọ̀n mẹ́rin tó ṣe é. Eléyìí tógun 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 tógun, tẹ́bí tẹ́bí, tíángà táǹgà, tí wèrè tí wèrè, torí ibú torí la máa fi jáde tán. This time around, tẹ́pọ̀ ò bá ti lọ sórí ₦100, owó àwọn òṣìṣẹ́ àti house assembly tó bá ti lọ sórí 100,000, a ní dúró protest ilé tí wọ́n máa ju ti Liberia lọ. Ṣùgbọ́n ẹ̀yin fans ìjọba fẹ́ jáde, ẹ lọ ṣoògùn, torí pé èmi takú anybody náà àjọmọ̀ wá síbẹ̀.
Ti Kenya ló fẹ́ sọ.
Mo sọ tèmi náà, kí ló dé ẹ fẹ́ fara ni wá? Buhari yìí tẹ́ bàjẹ́ níbọ̀, àbúrò ẹ̀gbọ́n àbóyá àbúrò yín, èyí tí Buhari bàjẹ́ làbúrò wọn náà gbé ń bẹ̀ ló fẹ́ fi pa wá.
Àbí o. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá dẹ̀ pa wá tán, àwọn ò lè fẹ́ governor.
Àbí o.
Abalajọ tí Chief sọ pé Nàìjíríà jàgàjàgà, gbogbo òfin tí Tinubu Ọbásanjọ́ fi sílẹ̀ ńgbà yí ẹ̀, òun ni Tinubu fẹ́ yí padà. Kọ́ lè sọ pé ńgbà yé Tinubu òun lọ yí gbogbo ẹ̀ padà. Tógún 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 tógún, tí bàtẹ́ ti gbàdí tí gbogbo ẹ̀ la máa fi ṣe protest ọdún yìí. Ilẹ̀ Yorùbá la wà.
Ṣe gbọ́? Tógún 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 náà wàá ṣe kí ni náà wàá fi ṣe protest ọdún yìí. Ó ní ilẹ̀ Yorùbá la ṣe kí ni, ilẹ̀ Yorùbá la wà. Ìwọ tó tún máa ń sọ pé irọ́ ni, ẹ máa wò wọ́n á tún jọ kó gba wọlé aṣojú ẹ, kò ní ṣe ẹ̀yẹn. Má lọ dira kó má bàa sá kábàkàbà.
Àbẹ́ẹ̀rí nígbà tí EndSARS, ẹ̀rí báwọn èèyàn ṣe ń sá kàbàkàbà kóbókóbó. Ẹ̀rí ni tí àwọn míì tán kán lọ́wọ́, ìbọn fọ́, ìbọn burúkú, ìbọn tó jẹ́ pé tó bá yin ẹyọ kan lásán, onítọ̀hún ibi tó bá yìn síbẹ̀, ó máa fàya dànù ni. Òun lọ́ lọ mú wá nǹkan tó yẹ kó fi máa pa ẹranko nínú igbó, ìbọn tó yẹ kó fi lọ máa pa àwọn Boko Haram, wọ́n máa fi ń pa àwọn ọmọ ènìyàn ní EndSARS. Ẹ wá ní kó má dìde. Ẹni yìí tó sọ Liberia, ó ṣe mistake ní Kenya. Yeah, now it's time for you guys to dìde. Mo máa ń sọ pé Nàìjíríà kò mọ̀ wọ́n tí tó bá ṣe dójú ẹ̀ bì kan, wọ́n máa ṣe dójú ẹ̀ bì kan gbà yẹn, tó bá yá, ẹ̀ rí pé wọ́n máa dìde. Náà wọ́n ti ṣe dójú ẹ̀ nísìn, wọ́n ti ṣe dójú ẹ̀, ó ti wá dójú. Wọ́n kúkú wò pé ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ náà, suffering and smiling ni, suffering and smiling ni. Epo 900, 1,000 something, 1 litre tí ò tó, tí ò kún nǹkan kan, 1 litre, 1 litre ò ju kọ́ọ̀pù yìí kan lọ, 1 litre kò ju kọ́ọ̀pù yìí kan lọ. Nínú ẹ̀ lọ́ ti máa lọ síbi iṣẹ́, ẹni tó bá lọ́kadà, ẹni tó bá ní mọ́tò, and they are paying them ₦30,000 minimum wage. Wọ́n máa sanwó ilé, ọmọ arán ọmọ lọ school o nínú ẹ̀, torí pé wọn ò lọ, torí pé wọn ò kàwé púpọ̀. Wọ́n wá wọnú ìlú yìí, ó kàwé, ó kàwé, wàá ṣiṣẹ́, wàá live fine, wàá live good, o ò ní tọrọ owó. Ẹ̀gbọ́n á tó ẹ, á tún ṣẹ́kù fún ẹ lọ́wọ́ wà, torí wàá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Nàìjíríà, tí ó bá ti kàwé, kò ṣiṣẹ́. Bọ̀ ibi tó bá kàwé, wàá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, ó lójú iṣẹ́ tó máa ṣe, wàá dẹ̀ máa earn fine. Wọ́n go, ó máa iṣẹ́ tó máa ṣe gan, ó máa tẹ́ ẹ lọ́rùn. Now you cannot afford minimum wage 100,000 lọ́la ló kéré jù. You can't even afford it. Àbí afford dẹ̀ ni afford. Ẹ má jẹ́ kéyìn mi yọ. Ẹ lè san 100,000 fáwọn òṣìṣẹ́, but you can pay senator 1 million every month, changing their wardrobe 50 billion every month, giving them salary how many billions every month. Owó yẹn kẹtẹ wọ́n máa fún àwọn senator ní 1 million every month, kàtẹ́ wá sọ pé ẹ̀ tẹ̀ wá fún wọn lówó rárá rárá rárá, àti pé ẹ fún wọn lówó pé wọ́n fi ṣe wardrobe wọn o, àti ẹ fún wọn lówó lóṣooṣù, kẹtẹ wọ́n máa fún wọn ní 2 million. Kẹtẹ wá sọ pé ẹ̀ tẹ̀ wá fún wọn lówó rárá rárá, kẹtẹ wọ́n máa fún wọn ní 5 million every month. Is it not enough? I say, what is it? Haven't done enough? The pain, the torture, Torment kò tí ì tó ni. I say, what is it? Ṣé Nàìjíríà ò tí ì ṣètò? Ebi ń pa àwọn èèyàn lọ́tún lọ́sì débi pé àwọn èèyàn fi cucumber sí ọbẹ̀. Ebi ń pa àwọn ènìyàn débi wípé àwọn ènìyàn fi watermelon sí ọbẹ̀. Ṣé wọ́n fi watermelon sí ọbẹ̀ láyé àtijọ́ ni? No, ẹ jẹ́ sọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra wa. Ṣé wọ́n fi cucumber sí ọbẹ̀ láyé àtijọ́ ni? No. Nígbà tí tòmátì ní kó má dọ́dọ̀ òun, gbogbo nǹkan gbówó lórí, àwọn èèyàn yẹn fi watermelon ṣe cucumber, ẹ wọ́n fi ń sí ọbẹ̀. Ẹ tí ì rí cucumber, ẹ tí ì rí watermelon tó fi ń sí ọbẹ̀. Ẹ wò, ẹ má wò rí wọn kúkú, wọ́n ti ń fi iṣu náà sí ọbẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbẹ̀lẹ̀ jókòó sí ọsàn ló kù ní ìsìtọ́ fún máa sí ọbẹ̀. And you still sitting down there calling one Nigeria when they are paying all their repu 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 millions of naira every month. Kọ́ tẹ̀ wọ́n máa fún wọn ní 5 million every month. Is it not enough? Kọ́ fowó ṣe nǹkan tó yẹ kó fi ṣe sílùú nù. Irọ́ ni. Àwọn ọmọ ìkúnnù ló ń jẹ̀yà ẹ̀, ẹ̀yin lẹ́ ń gbádùn ẹ̀. And you are saying one Nigeria, and you are saying one Nigeria is going to be fine, Nigeria is going to be good, Nigeria is going to be. Tí Nàìjíríà wọ́n máa ń sọ, ọmọ Yorùbá wọ́n sọ pé Saturday tó bá máa, Sunday tó bá máa da, Saturday la tún máa mọ̀. Ìgbà tí Tinubu ti débẹ̀ gbram, tó ti jẹ́ pé wọ́n gbram, ìgbà lẹ́ ti mọ̀ pé ìjọba Tinubu yìí kò so èso kankan. Ipe ìjọba Tinubu yìí kò ní kò so èso rere kankan. Bẹ́ẹ̀ ni.
Development tẹ́ ń rí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà ló ń invest fúnra ara wọn, tó fi ń ṣe a lot of things fúnra ara wọn bẹ́ẹ̀. Because I see someone of my friend that go house, they say, "Ah, Nigeria is good now." It's Nigeria government don't have hand on it. They build themselves to it. Yeah, wọ́n build ara wọn, wọ́n dá company sílẹ̀ fúnra ara wọn, wọ́n ṣe oríṣiríṣi kan fúnra ara wọn fún àwọn ènìyàn wọn pé ok, káwọn náà bá gbèrú business báyìí sí Nàìjíríà, àwọn èèyàn wa náà máa benefit níbẹ̀. No Nigeria assistant lẹ́yìn kan tó máa gba tax lọ́wọ́ wọn, tax tó ń gbà tẹ́ fi ṣí anything. Hmm? And you are saying one Nigeria. Now wọ́n ti họ́ bó, wọ́n ti họ́ tẹ́, wọ́n ti ṣe kí ni, wọ́n ti fàtẹ́tẹ́ dì. If you don't have fire, have all those things, better don't go out and stay in your baba room, or you stay in your house, or you stay in your husband's house, or you stay in your house, or you stay in your father's house, or whatever. Stay anywhere you want or anywhere you like. But tí wọ́n gan dira tó o ti test yẹ o, tó o gbé dání wo, àwọn kan ṣe kí ni, wọ́n á sá kàbàkàbà. Mo máa ń sọ, ojú lásán ò ṣe é ṣe wèrè. Nigeria government ò gbójú lásán rárá. Wèrè la fi takùn wèrè. Tó bá sọ yí pé etí àwọn di, àwọn ò mọ bí nǹkan ṣe ń lọ. Tó bá sọ pé ojú àwọn fọ́, àwọn ò rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Náà ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yíbò tó jẹ́ pé ẹ̀yin náà mọ bẹ́ẹ̀ ṣe ń dira, then you show them the way. Ṣùgbọ́n ojú wọn fọ́ ni, ojú wọn á là. Ẹ̀bẹ̀ tí wọ́n di ni, etí wọn á ṣí. Yá tó rí pé ah, ó dàbí pé àwọn ti họ́ bó, tí wọ́n lọ sílé senator lẹ́yọ kọ̀ọ̀kan, tó ń ṣe bó ṣe wù wọ́n fún wọn, tí wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn president lẹ́yọ kọ̀ọ̀kan, tó ń ṣe bó ṣe wù wọ́n fún wọn, bó ṣe ń ṣe fún wọn ní Kenya. Tí kálukú yín kọ́kọ́ sá, mo mọ̀ pé gbogbo yín á kọ́kọ́ gbé private jet yìí, ẹ̀ kọ́kọ́ sá lọ kàbàkàbà sí UK àbí US, ibi tẹ́ ẹ máa ń lọ náà nìyẹn. Kẹ́ ẹ kọ́kọ́ lọ ọbẹ̀ náà, kẹ́ ẹ tó dé kọ́ ti bà gbogbo nǹkan yín jẹ́. Tẹ́yìn gan ṣe kí ni gan tẹ́ ẹ̀ rí ibi dé sí mọ́. Ìgbà yẹn lè máa tó mọ̀ yìí pé khaki no be leather. Ìgbà yẹn lè máa tó mọ̀ yìí pé enough is enough. Ẹ máa wo, ẹ rí pé protest ẹni tó máa ṣe yìí, ẹ rí pé before that protest, ẹ rí pé wọ́n tó máa gbé nǹkan kan míì jáde tó máa fi distract àwọn ènìyàn. That's Nigeria government for you. Kí ní àǹfààní nǹkan tẹ́ ń ṣe tí ò benefit ọmọ ìlú? Hmm? Nothing tẹ́ ẹ fi benefit ọmọ ìlú rárá, kò sí. Kò sí protection kankan fọ́mọ ìlú. Káṣẹ̀ tí wàá gbọ́ pé àwọn tó tún wá rìn wọ́n mélòó mélòó náà, àwọn tó jẹ́ ọmọ ìlú gangan gangan, àwọn tó jẹ́ citizen Nàìjíríà gangan. Nígbà jẹ́ pé number one citizen is màálù, number two citizen is Fúlàní. Ṣèbí Tinubu náà tó àwọn Fúlàní ló kà kún èèyàn, kò ká èèyàn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀kún èèyàn. Ó láwọn Fúlàní ló gbóhùn síbẹ̀, so àwọn Fúlàní náà dẹ̀ làwọn èèyàn ẹ̀. So what are we talking about? So you that you are still sitting down saying one Nigeria, just be sitting down. Ibẹ̀ ló máa jókòó sí, ló máa kú sí. Ẹ má bínú o. Still saying one Nigeria, ibi tó máa jókòó sí tó máa jẹrà mọ́ ló wà yẹn. Just dey play, because Tinubu náà kú ti sọ, ó ti bọ́ta abẹ́yìn orí ni sọ pé this situation Nigeria, he cannot do anything about. There's nothing to do about it. There's nothing to do about it. Odidi president kó máa sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu sẹ́yìn náà rí nàbẹ́ fẹ́ máa wá ká máa bá yín wá kiri ni. Gbogbo ẹ̀ la máa mú evidence wá fún yín ni. Àlè máa mú evidence gbogbo wa because you already online. Kí odidi president sọ pé kò sí nǹkan tó máa ṣe sí situation Nàìjíríà bó ṣe wà nísìn. Ó mì pé security yín zero ni, living cost yín zero ni. And you are saying one Nigeria and you are saying we should still stay in that use. Ẹ má jẹ́ kí n fẹ̀yìnbó sí. Ẹ ṣe sọ pé one Nigeria, ẹ ṣe ẹ̀yìn dúró nílùú náà. Ẹ wà àtìgbà tí English ti kọrin òun ni bàbá yìí sọ lẹ́ẹ̀kan pé ó sọ pé Nàìjíríà jàgàjàgà, that was then. Láti mọ̀ pé ó sì tún máa wá, ó máa wá jogun jágà gidi gan ni.
Nígbà yẹn tí Idris kọrin, ó ní Nàìjíríà jàgàjàgà. Ìgbà yẹn táwa sì gbọ́njú bí jàgàjàgà Nàìjíríà ṣe rí lélẹ̀ nígbà yẹn. Nígbà yẹn tó tún kọ Nàìjíríà jàgàjàgà, everything suffer suffer. Mi mo rí yẹn mọ́. Bó ṣe rí, bó ṣe jàgàjàgà ńgbà yẹn rèé o. But nísìn bí Nàìjíríà ṣe wá jàgàjàgà jogojogo nísìn, bó ṣe rí ni. Ṣé ti rí mo ṣe ya bí Nàìjíríà jogo Nàìjíríà nìyẹn o. Nàìjíríà mo ń ya yìí o. Ṣé ti rí? Ṣé ti rí nǹkan tí mò ń ṣe? Ó ti wá kọjá jàgàjàgà, ó ti jogojogo ó ní. Ṣé ti rí? This is how Nigeria is now. Then we Yorubas people have to do what? Have to come outside inside this jagajaga. We cannot live inside this jagajaga forever. Enough is enough. Bẹ́ẹ̀ máa fi Christianity kó wa lómi ọbẹ̀ jẹ́, máa fi Muslim kó wa lómi ọbẹ̀ jẹ́ fún kíni? Ẹ́ nǹkan tó yẹ kélòmíì ro orí ẹ̀ kó fi ṣe ẹ̀rí jẹ́ kó ro orí ẹ̀, máa sọ pé ẹ Ọlọ́run nìkan ló lè ṣe, Ọlọ́run nìkan ló lè ṣe, Ọlọ́run nìkan ló. Even though you are praying 24 hours and you don't even go outside, you don't even have something to do. Àdúrà yóò lè gbà, but you have to go outside there and look for something. Then now is when tọ́lọ́ máa bùkún iṣẹ́ owó yín. Ṣùgbọ́n ò níṣẹ́ ọ̀kan tó ṣe, ò wà creative, ò ṣẹ́ ní tí o dẹ̀ ń gbàdúrà pé kọ́ ló ń ṣe ìyanu kọ́ mẹ́. Níbo ló ti fẹ́ ṣe? Ibi kankan, orí kankan ló máa land sí ni. That is what Nigeria government is doing. That is what the pastors are doing. Hmm? Pastor Adébóyè tó lọ ń béèrè ₦1 billion, odidi pastor, kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe nínú one Nigeria? Adébóyè ò sọ yí pé, ẹ má bínú o, Pastor Adébóyè ò sọ yí pé, ah, ní Nàìjíríà ṣe rí o, government o, ẹ wá nǹkan ṣe sọ. Kí ni Adébóyè máa sọ? Ó sọ pé a ti ṣẹ̀, kọ́nà kó dáríjì wá. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn ni? Ta ló ṣẹ̀? Ìwọ ò ṣe bá government sọ̀rọ̀ pé, ah, Tinubu o, ẹ wá nǹkan ṣe sí, if not máa sọ̀rọ̀. Ẹ wá nǹkan ṣe sí, if not máa sọ̀rọ̀. But ẹni wọ́n ti ju òdodo, wọ́n ti jẹ́ òdodo, wọn ò lè sọ òdodo mọ́. They are asking for ₦1 billion in church. Owó kiri? They are still saying if you don't have ₦1 billion, if you want ₦10 billion, mo ní ah, nínú ṣọ́ọ̀ṣì náà. You are saying that church is not like you are nọjà. It's like you are nọjà. Let people go outside. Let the youth go outside. Let them fight for their right. If you Christian and Muslim cannot fight the if you Christian elders and jagbajagba tẹ, if you cannot fight for the youth, let the youth fight for themselves. Don't be preaching, hey, they should come down, they should come down. It's going to be better. Who told you that it's going to be better? How many years ago? 1960 something, Nigeria is going to be better, it's going to be better. 1960 something, come, we are the youth, we are the leader of tomorrow. Instead of what going forward, we are going backward. And you are saying we are the leader. Which leader of tomorrow? Since how many years you have been hearing we leader of tomorrow? You see how many years people are still calling up NEPA? Nothing changed. So you are not saying one Nigeria, we should sit down one Nigeria, the pastor will be deceiving us, the government will be deceiving us, all of you will be just be doing your own rubbish. And you think we will not come out, and you think enough is not enough? Enough is enough. You have already heard it. Yeah. Enough is enough. Thank you. Bye.